Ń wíru, bàbá Láyé ń wíru. So ọ̀rọ̀ tí wọ́n òfúùtù fẹ̀tẹ̀ ni wọ́n kàn ń wá àwáwí asán. Ẹ̀tanú ni gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ó dùn wọ́n ni, ó ta wọ́n lára, ó bá wọn láàbò. Wọn ò mọ̀ wípé àwọn olótìtọ́ ṣì wà tí wọ́n lè dúró ti ìwádìí tí wọ́n ṣe. Lai Mohammed, mínísítà fún ìròyìn àti àṣà, wọ́n wá dé, wọ́n wá ń sọ tiwọn. Wọ́n kàn ń lójú tiwa, wọ́n kàn ń halẹ̀, wọ́n kàn ń halẹ̀ ni. Wọ́n ipò wọn ni wọ́n ń ṣìlò, ààyè wọn ni wọ́n ń ṣìlò. Kì í ṣe ìjọba àpapọ̀ ló gbé ìgbìmọ̀ Èkó sílẹ̀. Ìjọba àpapọ̀ kọ́ ló ń fún wọn lówó. Ìjọba àpapọ̀ ní àṣẹ níbẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú yìí, ìyẹn mínísítà yìí, ìta ti mọ̀ fún tẹ́lẹ̀, wọ́n bá rí dúdú, wọ́n sọ pé funfun ni. Tán bá rí pupa, wọ́n á ní dúdú ni. Tá mọ̀ wọ́n fún nìyẹn. Wọ́n ọ̀rọ̀ gbọ́rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí olóṣèlú. Àwọn olóṣèlú tí nǹkan ò bá ti bọ́ sí bọ́n ṣe fẹ́, kò dáa náà ni. Gbogbo ibi táyé bá kọjú sí, Láyé Muhammed máa mú ìjọba àpapọ̀ kẹ̀yìn sí. Báyé bá kọjú sọ́tún, òsì ní Láyé Muhammed máa ló máa tí ì tẹ̀ ṣe pé wọ́n rí nǹkan pàtó kan sọ. Ẹ wo orú tí wọ́n sọ, wọ́n ní pé ṣé èèyàn kú, pé àwọn ẹbí wọn dà? Ṣé ọ̀rọ̀ nìyẹn? Àwọn ẹbí wọn dà? Àwọn alábẹ̀wò tó ń ṣètò tó mọ̀ nípa àyẹ̀wò òkú, pathologist tó wá, Professor Báfúnwá, wọ́n sọ̀rọ̀ nípa 99, 96, 96 èèyàn tí wọ́n kú káàkiri nípínlẹ̀ Èkó. Mo fẹ́ bèrè nísìnyí, kí lorúkọ ẹbí wọn dà? Àwọn ẹbí wọn tó wá pè wọ́n dà? Kò sí wọn. Ìjọba Èkó tiẹ̀ polongo níbi ìwé ìròyìn pé ẹ wá yẹ àwọn èèyàn yìí wò. Ọ̀pọ̀lọpọ̀ rẹ ni wá yẹ̀ wọ́n wò, wọ́n ti sin wọ́n dànù. Ara tí ọ̀gbẹ́ni Láyì tún sọ, bàbá yìí tún sọ náà tún ní pé àwọn èèyàn kú. Kí ló dé tí panel sọ̀rọ̀ nípa ọlọ́pàá tí wọ́n jó tó ń lọ nìyẹn? Tó bá mọ tó ń lọ ni, ó yẹ kó ti mọ̀ yìí pé iṣẹ́ tí wọ́n gbé lé panel lọ́wọ́ ó ní wípé kó wo ohun tó ṣẹlẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá, ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 ní Lekki Toll Gate. Kì í ṣe ní Badagry, kì í ṣe ní Orílẹ̀, kì í ṣe ní Mushin, kì í ṣe ní Bádíà, ìjọra Bádíà. Wọn ò rán panel láti lọ máa ṣe àyẹ̀wò yẹn. Ní ti Lekki Toll Gate, sójà òkú, ọlọ́pàá òkú, wọn ò sún mọ́tò ọlọ́pàá, wọn ò sún mọ́tò sójà, kò sí nǹkan kan. Àwọn tó farapa tí wọ́n ṣèṣe ó ní àwọn ọ̀dọ́ wọ̀nyí. Bàbá wa ń sọ tí ò tiẹ̀ bọ́rọ̀ mu. Kí lẹ fẹ́ kí ìgbìmọ̀ ṣe? Wọ́n ní kẹ́ ẹ wá rojọ́. Ìgbà tí sójà kọ̀ tí ò wá, kí ni Lai Mohammed sọ sí? Ṣé wọn ò mọ̀ wípé ìmọ̀ wọn tí wọ́n ní wípé abẹ́ òfin ni sójà wà? Wọn ò kì í ṣe pé wọ́n kàn fẹnu pè wọ́n lásán. Summons la pè, ìwé ìpè àṣẹ, lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin náà fún tí sójà ò wá. Lai Mohammed àtàwọn ọ̀gá ẹ̀, wọn ò rí pé nǹkan burúkú nìyẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ sójà, ẹ rí Boko Haram, ẹ̀ dàbọn kò wọ́n. Ẹ rí bandit, ẹ̀ dàbọn kò wọ́n. Ẹ rí terrorist, ẹ̀ dàbọn kò wọ́n. Ẹ rí ISWAP, àwọn ọmọdé lọ dàbọn bò. Ẹ wá dé tán, ẹ wá ní pé kò sẹ́ni tó kú, kò sẹ́ni tó kú. Ẹ yìnbọn, ẹni wọ́n purọ́ mọ́ yín ni. Láyé náà wá dé, Láyé Mohammed mínísítà. Ta ló gba bàbá yẹn gbọ́? Bóyá àwọn ara wọn nú ara wọn ló gbàgbọ́. Ọ̀nà àbáyọ náà ju wípé mo jẹ̀bi o. Wọ́n ní tẹ́lẹ̀bí bá ti mẹ̀bí ẹlẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo bá ṣe ń ti gómìnà Èkó gbọ̀ngbọ̀ngbọ̀n, bàbá mo gbà ní kó fi ṣe o. Ẹnìkan bá ń tẹ̀ ẹ́ jù wọ́n máa mọ̀ tán ra rẹ̀, bàbá mo gbà.
Tí ló dẹ̀ fi túnútúnú pé kéèyàn sòótọ́, kì í ṣe ẹni tí èè ṣàṣìṣe, wọ́n gba àṣìṣe wọn. Gbogbo ohun tí àwọn ìgbìmọ̀ dẹ̀ sọ, kí wọ́n gbà wọlé. Ẹ̀yin ò rí wípé ìlú àtùbà àtúnṣe, ṣùgbọ́n ká máa lo ohun tá à ń pè ní bold face ní ìmọ̀, ká máa lò gbójú àwa láwa bẹ́ẹ̀, kò sí ní tẹ kẹsẹ́ tí ò mú wa. Àtàbà ti ṣe àṣegbé ni, ìwà àṣegbé ló jẹ́ kí wọ́n tẹ́ báyìí. Àṣegbé, wọ́n ń ṣe panel, wọ́n ń gbé panel sílẹ̀, ẹlẹ́yin ológun ẹ̀ wá mọ́, ẹ̀ wá mọ́. So ẹ jẹ́ ká ròótọ́ ọ̀rọ̀ ńlẹ̀. Tá a bá ròótọ́, ẹ mẹ́ẹ̀ká wọnú igbó lọ ní tó lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tù nìyẹn.